Fún gbogbo ntọ́ bá fẹ́ jẹ́ àti ntọ́ fẹ́ dà àbí ntọ́ bá fẹ́ yà. Gbogbo ntọ́ bá fẹ́ sọ, àwọn àgbà nẹ́bì kalẹ̀ báyìí, àwọn àwọ̀ àtàrà nẹ́bì sọ ntọ́ bá fẹ́ sọ lọ́rọ̀ Ọlọ́run. Anabi lọ́lọ́run rán sí wa, tíjà anabi tiwa, Ìsìlámù sì lànàbì mú wa. Àwa fẹ́ sọ̀rọ̀ nípa mọ́síkílà, a fẹ́ sọ̀rọ̀ nípa pọ́fàtì. Àwa lọ látara pé ẹ̀sìn Ìsìlámù yìí sẹ́sìn olòṣì ní abẹ́sẹ̀ àbọ̀rọ̀. Anabi wa tọ́lọ̀ ń fi Ìsìlámù náà, anabi olòṣì ní àbá anabi àbọ̀rọ̀. Ọba tí ọwọ́ ara anabi sí wa tó sì ní Ìsìlámù, ọba olòṣì ní àbọ̀bá àbọ̀rọ̀. Ní mo sọ pé anabi ni mọ̀sálẹ̀ àlá ọ̀dà anabi láti gbé. Àwa lọ sára Anabi wa Muhammad, ibi tí a ti lè rí hálù tí ó sì fi yé wa, torẹ́lò mí alásìgbọ́ ni àwọn míì wọn ní kí lọ́kàn èèyàn bí owó. Anabi gan fakiru yàrá olùsí anabi kìí ṣe olùsí tí wọ́n ń sọ òun. Bọ́ ọ bá rí àwọn àfáà tí wọ́n kọ tírà, wọ́n á fi yẹra wọn, wọ́n á ní fakiru yàrá, òní àwọn òní miskinu, òní àwọn òní kankan. Fakiru rẹ̀ ó fakiru, ó fi padà sí adratu bùdíyà níbi kó wọn má gbéraga fọba tó ní wọn ni pé fakiru nì ìlànà ìkéde ti àìríjẹ. Ìsìláàmù ní ẹ̀sìn kan tí ó gbòsì láyé. Ìsìláàmù ọ̀gbà rárá bàtàtà níbi kọ́tì ẹ̀ fàyẹ́lẹ̀, Ìsìláàmù fàyẹ́lẹ̀. Ọ̀nà tí ọ̀ wá gbà tí ò fi fàyè rẹ̀ lẹ̀ ìwà yanjú ẹ̀ fún ọ. Nítorí pé àwọn àfáà wọ́n ti jóye wa, bàbá sí Ádámù kọ sínú síra nípò lè dèèyàn tó pé láyé, àbíjọba kan fẹ́ jọjọba, àbílù kan fẹ́ jẹ̀bi, àbídílé kan fẹ́ jẹ̀bi ilé, àbáyé fẹ́ jáyé, àfikún ọjà gùn kan mẹ́ta. Ogun tí wọ́n kọ́kọ́ jà ní muhara batul fakiri, wọ́n jagun òṣì. Ẹ gbọ́dọ̀ jagun pọ́fàtì. Tẹ́ ẹ bá ti di jà nù ra yín, ẹ lè tẹ́gbẹ́. Bẹ́ẹ̀ bá ti di jà nínú ìlú, ẹnu ìlú náà ní tọrọ. Bẹ́ẹ̀ bá ti di jà láwùjọ, àwùjọ náà ní dúró. Bẹ́ẹ̀ bá wá jagun òṣì, ẹni láti jagun muhara batul jali, ẹ wá jagun àyìnmọ̀kan, education. Tẹ́ ẹ bá jagun àyìnmọ̀kan, ọwọ́ akun muhara batul maradi, ẹ gbọ́dọ̀ jagun àyìnsàn. Mẹ́tẹ̀ẹ̀ta yìí tó bá pé ní jásíkò òkúlẹ̀ jọ́mọ̀ èèyàn. Islam òun wá dé tí wọ́n jẹ́sìn wa, á wà tara Ìsìlámù lórí pé Ìsìlámù fi ọwọ́ àǹtọ́kàn ni àbí ọ̀fẹ́ ọwọ́ abẹ́sìn nìkan ló fi òféèsì. Ọlọ́run wá jẹ́ oyè yí pé mọ́tòrí kan fẹ́ sìn mí, má di rádaràda, mọ́tòrí kan fẹ́ dúró déédéé, má gbàgbé ẹ̀tọ́ mi onífàmùtẹ́ kì í fi.
فيما آتاك الله الدار الآخرة.
ولا تنس نصيبك من الدنيا.
وأحسن كما أحسن الله إليك ولا تبغ الفساد في الأرض إن الله لا يحب المفسدين.
Ọlọ́run bá tẹ́jú bí máa dákà láwùjọ ara rẹ̀ àyíra. Etí mo fún ọ, àtàkà láwùjọ ara rẹ̀ àyíra. Ọlọ́run tí mo fún ọ, fi tí mo fún ọ wá kìámà, ó fi yanjú ẹ̀sìn.
ولا تنس نصيبك من الدنيا.
Látàkà nàṣíbàkà mí nà dùnìyà, má wàá torí ẹ̀sìn, má gbàgbé nàṣíbù rẹ̀, háṣù ìpín rẹ̀ láyé, ìtọ́ fẹ́ jẹ́ nínú ayé. Ọlọ́run náà gbọ́dọ̀ gbàgbé, má sọ yẹnu débẹ̀, ọ gbọ́dọ̀ sọ yẹnu kọ́ wá gbàgbé ntọ́ fẹ́ jẹ́ nínú ayé. Má sọ yẹnu pé torí ẹ̀sìn náà ni kọ́ wá sọ̀jọ́mọlúàbí rẹ lẹ̀, kọ́ má túnjọmọlúàbí rẹ ṣe. Ọlá ti wá nǹkan tó máa fi kọ́ fara rẹ, nítorí nǹkan márùn-ún nínú ẹ̀ ló ti máa yí. Alimalibasu ó de ní, alimakalu ó dèjì, alimaskanu ọdẹta, wàlmarkabu ọdẹrin, wàlmatiamu ó di márùn. Márààrún wọ̀nyí, inú márààrún wọ̀nyí ló ti máa yí, ló ti máa bọ̀. Márààrún wọ̀nyí tó bá rí, ó dojú tẹ̀sìn.
Òhò lẹ̀sìn ọ wà, ọ̀ wá lè rí ibùgbé àfi kó lówó, ò lè rásọ wọ̀ àfi kó lówó, ò lè róúnjẹ àfi kó lówó, ò lè rí nǹkan gùn àfi kó lówó, bẹ́ẹ̀ ni ò lè rí.
ولا تنس نصيبك من الدنيا.
Ò lè rí, kò ṣeé ṣe fún ọ àfi kó wá álù. Ọ̀nà wo lọ́rọ̀ ìgbà rí náà nàṣíbà kàmínà dùnìyà nìyẹn. Anabi wa Muhammad.
صلى الله عليه وسلم.
Anabi wa dé, anabi wa ní tí ń jẹ́ pàpẹ́ oríire fọ́ọ̀mà nìyẹn láyé. Anabi lọ parí sára nǹkan mẹ́ta. Anabi lákọ̀ọ́kọ́ alimasikanu tọ́, anabi ní kó o ní ibùgbé tó dáa.
والمركب الصالح.
Alimasikanu àtọ́yìnbù wàlìmàrìkádù àtọ́yìnbù, kó o sì ní nǹkan àgùn tó jọjú.
الطيب الصالح.
Nítorí bá mú ọ tó lo ẹrù sí ẹ̀tọ́, máa sun ẹtì, máa sunkún ẹ̀fọ́ lọ́n pé kò yẹ mí. Máa ṣe ń ṣe pé àwọn bàbá àtàná kẹsẹ̀ bẹ́ẹ̀ sẹ́ wọ́n tiẹ̀ fi rìn àárín wọn máa ti lọ, ayé yìí ti kọjá. Nígbà wọn náà fẹsẹ̀ ẹni kò dùn mọ́ wọn. Ànábì ní ó ní ibùgbé gidi, ó ní nǹkan gidi, ó lẹ́lẹ̀ kẹta.
والمرأة الصالحة.
Sọ́ọ̀lì. Ànábì lẹ́lẹ̀ kẹta ni kò níyàwó ni. Ànábì ní tá à ń pè lórí rẹ̀. Máa wá wu Ọlọ́run. Ó wá ṣetán wá fẹ́ràn ànábì wa níṣẹ́. Ànábì tọ́ná sí wa, Ọlọ́run lọ fẹ́ jíṣẹ́. Máa wá àwọn tó lọ kílẹ̀ àfa ànábì kò lè rí jẹ́jẹ́, ó ní wá dùn wá. Wà lẹ́yìn.
والليل إذا سجى ما ودعك ربك وما قلى
O ṣeun.
وللآخرة خير لك من الأولى
Báyìí o ṣeun.
ولسوف يعطيك ربك فترضى.
Fà.
ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى.
Ó de ní.
فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث.
Máa gbọ́ lọ́hùn. Wàdúrà gbogbo ibi tó bá ti rí tọ́lọ̀ ń bá ti lọ kásám. Ọ̀rọ̀ yẹn ó fẹ́ wíwo ẹ́fì nìyẹn wá wà pọ́nlé tani wá tọ́lọ̀ ń búra fún. Èwo lọ́sọ tí ọ̀dà ó ní wá dùhà wà lẹ́nì
إذا
wà dùhà.
والليل إذا سجى.
Ọlọ́run ní mo búra pẹ̀lú ìyálẹ̀ta ìgbà tó sádò
والليل إذا سجى.
àti ìgbà tó sàn án, mo búra nígbà tó rù dọ̀sán àti ìgbà tó sàn múra padà tí fẹ́ lọ dòru.
أكرمكم الله.
Ọlọ́run mo fi méjèèjì búra, ó fi méjèèjì búra ní fúnta ni ànábì ti wàíjà. Ọ̀rọ̀ pé àsìkò yẹn kò báláǹsì wípé ìjẹ́ mo lè báláǹsì báyìí, mi ò níyà, mi ò ní bàbá, mi ò lẹ́gbọ̀n bàbá mọ́, mi ò níyàwó mọ́, mi ò níjà, mi ò nígbò, mo ní mo fẹ́ jíṣẹ́ sí máa kọjá àyè mi báyìí. Ọlọ́ọ̀ni lọ́ba bá ó fẹ́, Ọlọ́ọ̀ni lọ́ fẹ́ tàbí lọ́pọ̀ nù wọ́n sì wá.
والليل إذا سجى ما ودعك ربك وما قلى.
Ọlọ́run ní kí ni sí ọ iṣẹ́ mi ìtàn. Ọlọ́run ni mo búra, ó búra fún kọ́kàrà ni ò lè bá a balẹ̀. Ọlọ́run ní pọ́tì láyé láyé lẹ́mìí kò ń bẹ̀.
وللآخرة
Ọlọ́run lónìí ló ń wò yí pé òlówó òníkan òníkà òníko ọ̀la àrí ọ̀dà jù ní lọ ìṣó.
وللآخرة خير لك من الأولى ولسوف يؤتيك ربك فترضى.
Ọlọ́run ni mò ń wo bá ara Mẹ́ka ń ṣe ń ṣe yìí tí wọ́n ń gbádùn yìí. Ọlọ́run lọ́bẹ̀ yìí á ti ń ṣe tí ó yọ̀ nù.
ألم
Ọlọ́run wá fẹ́ ká fún un wípé tó o bá rò pé kò lè pọ́sibú jẹun ni mo ti bẹ̀rẹ̀ sẹ́ lórí rẹ̀.
ألم يجدك يتيما فآوى.
Ọlọ́run sọ́dọ̀ ọmọ òrukàn ní ọ́kí tó bọ̀ tọ́. Òní òní bàbá ọ̀lẹ́bí mo sì gbọ́ tọ́.
ووجدك ضالا فهدى.
Ọlọ́run ní sọ ọ̀mọ̀nà tẹ́lẹ̀ ni.
Ọ̀dójú ọ̀nà mà àwọn náà bàbá la fọ̀nà mọ́ ó di méjì.
ووجدك عائلا فأغنى.
Ibi tí mo lọ nù. Màá bá tó fakiri nù. Dàbẹ́ka àìlàn Ọlọ́run ní ṣe mo rí ọlọ́lọ́sì olòsì lè jíṣẹ́ ni.
فأغنى.
Fáàgì náà kí n tó jà dídá pa ipe wọn lówó jòkó tì kó lè rọrùn. Fáàgì náà kí n tó gbà Abubakar fún ọ. Fáàgì náà kí n tó gbé Usmanu fún ọ.
فأغنى.
Fáàgì náà Abdulrahman bùnà Áwùfí.
فأغنى.
Fáàgì náà Sádù bùnà Buakasi.
فأغنى. ووجدك عائلا فأغنى.
Ọlọ́run ní mo rí ọ lólòsì kí n tó kí ọmọ máa kú o, báwo ló ṣe jíṣẹ́ láì lówó lọ́wọ́ tí Islam jẹ́ sí olòṣì nu? Ọlọ́run ní sọ fún ànábì wọn, mo rí ọ bí olòṣì ní ọ, olòṣì òsì lè jíṣẹ́ mi. Níbo lágbára yóò ti ka wọn?
فأغنى.
Kí lọ fẹ́ mà tó ń wí wẹ́pọ̀ ọ̀rà wẹ́pọ̀ ṣèbọ̀ jagun àbò oníjagun ni? Kí lọ fẹ́ fi rà á? Owó tó máa níwà ní ẹ lójú ogun, ẹ fẹ́ rẹ sí, ẹ fẹ́ rọfà, ẹ fẹ́ ra gbogbo nǹkan, ẹ gbé oúnjẹ dání, ó yí sí bẹ́ẹ̀ ni gbogbo tẹ́ ẹ fẹ́ pílánì kí ẹ fẹ́ fi ṣe owó lẹ́ẹ̀ṣẹ̀ mo sì ránṣẹ́ onídìí pọ́ǹpù. Ọlọ́run ní mọ̀ àgìná, èmi Ọlọ́run bá mọ̀ ọ̀rọ̀ lọ́rọ̀.
فأما اليتيم فلا تقهر.
Ọlọ́run ní
أما اليتيم
ìtumọ̀ wá fẹ́ kí ọ lọ rántí bó ṣe wà lánàá, bó o bá ti wá rọ́mọ òrukàn bí irú rẹ.
فلا تقهر.
Ọlọ́run ní má jágbe mọ́.
وأما السائل فلا تنهر.
Ọlọ́run ọmọ tó níyà tó ní bàbá tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ tó bá sí ọ lẹ́sẹ̀ 10, o lè fi mẹ́wàá wá bí. Tó bá ti rọ́mọ òrukàn tó bá sí ọ lé 10, ọ wà á bí ní méjì àbẹ́yọ̀ ọ̀kan látẹ̀kẹ́. Ọlọ́run má jágbe mọ́.
وأما السائل فلا تنهر.
Má ń tọba wa rẹni tí ń béèrè, Ọlọ́run ló sí ọ̀dà kò ní ni àìní ló sùn lọ́dọ̀ rẹ ní fún wa ń bí ọ tó bá wá bí ọ má kọ̀ fún un.
وأما بنعمة ربك فحدث.
Ọlọ́run ní tí mo bá wá bí ọ tán, má wàá bú mi o. Tí mo ti kó owó kíní yìí tí ọkọ máa ṣe bí aláìní, Ọlọ́run ní wọṣọ gidi,
بارك الله. أما بنعمة ربك فحدث.
gbélé gidi,
أما بنعمة ربك فحدث.
gun mọ́tò gidi,
أما بنعمة ربك فحدث.
náwó gidi,
أما بنعمة ربك فحدث.
wá wá obìnrin gidi kó ọ̀fẹ́. Ọlọ́run fi kílí àyí pé Ọlọ́run sọ fún òun òfó sí i. Ibẹ̀ Ìsìláàmù kì í ṣẹ̀sìn olòṣì. Ó kílí Ìsìláàmù níbẹ̀ yẹn, ẹgbẹ́ kan nìyẹn. Ẹgbẹ́ tí Ìsìláàmù kí ò tún fi fẹ́ òṣì, òun ló bí sàká. Bẹ́ẹ̀ báyìí pé kó ṣe ọ̀sán lẹ̀, kí ló fa sàká nù Kùránì? Kí lọ́lọ́run fẹ́ fi sàká ṣe? Máa gbọ́ gbà tọ́lọ́ ń tọ̀rọ̀ sàká lórí kí ló fi tó.
إنما الصدقات للفقراء. إنما الصدقات للفقراء.
Ó ní innama sadaqatu lil fuqara. Ọlọ́run ní sàká tí mo ní ẹ yọ nínú owó yín, ẹ̀yin tẹ́ ẹ ní ẹ yọ, mo fẹ́ kó sí ọ̀sán lẹ̀ ni. Torí àwọn olòṣì tí ò ní kò wù mí láwùjọ yín kó lòṣì ọ wà ń bẹ, ẹ̀yin sì ti ní ẹ wá pọ̀ síra wọn. Inú èyí tẹ́ inú wọn ẹ kó fún wọn kó sí ọ̀sán lẹ̀. Àwọn fùkàrà ìlọ́kọ́kọ́ mú wa, ó ní ní fùkàrà.
والمساكين.
Nígbà tó tún mú wá tán, ọlá àwọn olòṣì yẹn, olòṣì lẹni tí ò ní rárá, kò ní tí ó jẹ láàárọ̀, kò ní tí ó jẹ lọ́sàn, kò ní tí ó jẹ lálẹ́. Àmọ́ màsàkínú tiẹ̀ sàn, òun ní kò ní tó ní. Ọlọ́ọ̀ni kò ṣe ní tí ò ní tó ní náà sẹ́, wọ́n fẹ́ kó máa ṣẹ́kù lápò ẹ bá fún sàká.
والعاملين عليها.
Àwọn tí wọ́n ṣiṣẹ́ sàká, ẹ fún wọn.
والمؤلفة قلوبهم.
Àwọn tó jẹ gbèsè.
مؤلفة قلوبهم.
Àwọn tẹ màá dàbá ti kùlùmù, àwọn tá a fẹ́ túkùn ọ̀run ní ẹkùn ẹrú lọ́rùn wọn.
مؤلفة قلوبهم وفي الرقاب.
Ń bọ̀ ń bọ̀ ń bọ̀ sáà máa ti dàrú. Màá dàbá ti kùlùmù ọ̀hún làwọn àfáà tú sí yí pé afẹ́ fi àáfi sàká ẹ̀ tá ìfìyàn. A lè fún kírísẹ́nì sàká.
Ká fi fà á wọnú sílámù ni a fẹ́ fi fẹ̀mí ẹ̀ yóò ní a. Èwo tún lè yín bá a ṣe máa yọ lọ́dọọdún nù. Sẹ́ẹ̀tù yọ fún mi lẹ́ẹ̀mí kọ́ra bá tún kírun ó tún bá jù lọ. Ẹyọ kan láyọ̀ fún ẹ̀yà tún wọ́n dá jọ tí ó tún pọ̀ àwọn àlàmọ́tò kù lóbìnrin.
وفي الرقاب.
Ọ̀tọ̀ wá kí àwọn àríkọ́dù. Ìbọ̀ Ìsìláàmù gbé kó kíní ìkalẹ̀ láti fi lè ṣe kíni kò fẹ́ kó sì ó sí. Bọ́bá kò nínú ẹ̀yà bẹ̀rù, ó tún wá padà sáwọn tó lọ ní afẹ́yàwó fún àwọn ẹrú bámi nínú Al-Qur'ani òsì náà lọ́lọ́ fẹ́ ká tó jẹ́ wájú ní àyà àmà mẹ́kọ̀ọ́
وانكحوا الأيام منكم من عبادكم وإمائكم والصالحات من إمائكم.
fún wa wọ̀sọ́ọ̀lì àtìkọ́. Àwọn tí ò lágbára ni o, nínú àwọn ọmọ ọ̀dọ̀ tó onílọ́dọ̀ tó ọ̀dẹ̀ mọ̀ pé ó ti tó láti fẹ́yàwó. Àmọ́ owó lọ́sọ̀ọ́ dòlòsì ní ọ̀dọ́ lè fẹ́. Ọwọ́ àdòlòsì aláìlọ́mọ, ó dòlòsì aláìlẹ́bí, ọlọ́wọ́ wa fẹ́ kó sì yọ wá, ọlọ́wọ́ wa ní ẹ̀sánú ẹ fẹ́ fún wọn.
وانكحوا الأيام منكم والصالحين من عبادكم وإمائكم
Wọ́n mẹ́kùn ó ṣeun. Ọlọ́run ní ẹ fẹ́ àwọn fún wọn.
يكونوا فقراء يغنيهم الله من فضله والله واسع عليم.
Ó ṣeun tí mo fẹ́ lónìí. Ọlọ́run láwọn ẹrú ń bẹ lọ́dọ̀ yín ẹ fẹ́ fún wọn lọ́kùnrin ní kìbá àjọbìnrin wọn ni. Ọlọ́run tó wọn bá jó lọ́sì látara pé ẹ fẹ́ fún wọn òun ó sì lọ wọ́n dàbọ̀rọ̀.
يكونوا فقراء يغنيهم الله من فضله.
Èmi Ọlọ́run ó sì wọn lọ́rọ̀ lọ́dà mi. Òsì náà lọ́lọ́run kírètì lọ bẹ́ẹ̀ ni. Òsì lọ́ fi ọtán. Òsì ní Islam jà lógun níbẹ̀ ń. Òsì lọ́lọ́run bá jà lógun níbẹ̀ ń bí ọ̀fí ó sí. Ọba tó wá ní Ìsìláàmù gẹ́gẹ́ fúnra rẹ̀ wọ́n wá fòsì lọ. Bọ́lọ̀ ṣe lámúmára tó kò lámúmára eléyìí ni ẹ̀ka tí wọ́n náwó ẹ̀sìn náà lọ dá padà pé.
لقد سمع الله قول الذين قالوا إن الله فقير ونحن أغنياء.
Ó ṣeun. Ọlọ́run ní wọ́n ń sọ mọ́ gbọ́.
سمع الله
Mo gbọ́ fúnra mi ni wọ́n wá sọ fún mi.
قول الذين قالوا إن الله فقير
Gbólóhùn àwọn tí wọ́n sọ lẹ́nu wọn lọ́hùn kọ́ lọ́hùn ọba ọba olùsí. Ọlọ́run ní máa gbọ́ wọ́n sọ bẹ́ẹ̀ fẹ́ mi pé olùsí ni mí. Ó lè mi Ọlọ́run.
بل يداه مبسوطتان ونحن أغنياء سنكتب ما قالوا وقتلهم الأنبياء بغير الحق ونقول ذوقوا عذاب الحريق.
Wàláhù gàníyù. Ó ṣeun. Ọlọ́run ní ibi tí adọ́ládé tá a rọrọ̀ dé ìyá yìí tún lè fòsì ròyìn wá.
بل يداه سبحانكم الله.
Ọlọ́run ní sára kìtùbùrù máa ń kọ́ ọ́nú. Èyí ẹ̀ sọ ohun ìníyà fi yín kọ́lẹ̀. Táyé òfìdọ̀ wọn máa kà pẹ̀ pèmí lólùsì.
بل يداه مبسوطتان ينفق كيف يشاء ولا يزيدن كثيرا.
Ọlọ́run ní ibi ọwọ́ rẹ̀ ta wá gùn dé yìí. Tó gùn tá a máa òpin ẹ̀ yìí ẹ̀sìn kí lè fòsì lọ wá. Wọ́n fòsì lọ Ọlọ́run. Ọlọ́run fún ara rẹ̀ kọ́. Ìyẹn ti jẹ́ pé nínú Islam, Islam ẹ̀sẹ̀ olòṣì. Ẹ̀sìn abọ̀rọ̀ ni. Abọ̀rọ̀ yìí láti ráwọn èèyàn abọ̀rọ̀ ń bẹ. Kódà àwọn sàábé ẹ̀kọ́ ń bẹ lára wọn. Irúṣẹ́ Ismail karamala wàdí háwù. Wọ́n náà ní jòkó. Báwọn èèyàn bá wá dé, wọ́n wà kó wá wà kó fún ànábì. Ànábì wọ́n wá ṣàdúrà fún àwọn tí wọ́n rí ṣe nínú àwọn sàábé. Àlí wá ń sọ yìí pé bí kìíní ṣe lọ yóò dáa o. Sàábà Ali Dùsúrí.
أهل الدثور بالأجور
Àwọn eléyìí ń kóore lọ ní ọ̀ ànábì ní kí láà tó yìí wù.
يصلون كما نصلي
Ànábì ní ṣẹbẹ̀ ń kírun. Ó ní àdí sọ pé àdí wá ń sọ fún àdí wá ń sọ wípé àwọn ń kírun bá a náà ṣe ń kí.
ويصومون كما نصوم ويتصدقون بفضول أموالهم.
Wọ́n ń gbàwẹ̀ bá a ṣe ń gbà. Àwọn àjọpàdé nù, àjọpàdé nù àwẹ̀, àjọpàdé gbogbo iṣẹ́ yòókù ṣẹ ládàá, àwọn tó wá ní ìtì fi lọ́lá jù nínú owó wọn.
وقال الرسول
Ànábì sọ̀rọ̀ kó ní báyà ní jẹ́. Ànábì wa bẹ̀rẹ̀ wá sí. Ọwọ́ sọ báyìí.
أليس الله قد جعل الله لكم ما تتصدقون به؟
Ilé ọtí ló lè tó yìí wù. Ibẹ̀ ọ̀nà mi bẹ́ẹ̀ jẹ́ tó lè gba ládàá yìí ló tún fi sàrà ẹ̀ ìbá gbé kí lọ́nà náà.
إن بكل تسبيحة صدقة.
Ọ̀nà mi lẹ́ bá ti dúró àlẹ́ àti subhanallah subhanallah alhamdulillah.
وبكل تهليلة صدقة.
La ilaha illallah la ilaha illallah ẹ̀yin náà ṣe sàrà nù.
وبكل تحميدة صدقة.
Alhamdulillah ẹ̀yin náà ṣe sàrà nù.
وببدء أحدكم وببدء أحدكم.
Bẹ́ẹ̀ bá ti súnmọ́ àwọn ìyàwó yín tó jẹ́ àdáàdì, anábìlẹ̀ ti sàrà nù. Ẹ dákun gbogbo tọ́ka kalẹ̀ yìí, èwo làwọn olówó ló lè ṣe? Lẹ́yìn owó tí wọ́n ná, àlílẹ̀ ní bàtìmí jẹ́. Ọwọ́ á lọ fi ara rẹ̀ sí wọ̀fà. Ìwọ̀n lọ ṣiṣẹ́ lọ́sàn-án yọ̀yọ́. Nígbà téèyàn lọ ṣe bígìrà bíi kankan, àwa rówó tó bá rówó yọ wá pé owó yìí sí mẹ́ta. Ọ̀nà mẹ́rin tó bá pín òun sí mẹ́rin, àwa múdà kan á ní akamakala afa nàbí tó àwọn kọ́ tọ́jú mẹ́ta nù yọ nà kan lóru, á nà kan lọ́sàn-án tó bá di gbangba báyìí. Ó ti ná tó olùfà nàbí ọba dọ̀sán tó àjòkó ní abá ní wọn ní ìdí kankan alówó nìyí ánàkúnmọ́lá yóò fowó lẹ̀. Wàsíra àwọn ara wọn tí wọn bá ní ìdí nǹkan tí wọn bá lọ bá àdéhùn fún wọn wàhálà àníyàtà tó bá di pé ẹ wá donate ọ̀rọ̀ ẹ̀sìn dé tá ànábì bá ti pè wọ́n àlílò tún jáde ọlọ́ọ̀ni jẹ́ tó àti rí rẹ fún àbò òfin ìsẹ́nìkan tó sẹ̀ tún dé.
الذين ينفقون أموالهم بالليل والنهار سرا وعلانية فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون.
O ṣeun ń jàrọ̀ sí mi. Àdìsẹ́ bẹ́ẹ̀ ó fi jáde ẹ̀gbà yí pẹ́sẹ́ owó òfófì inú téèyàn gbọ́dọ̀ mójútó nǹkan mẹ́ta lèèyàn gbọ́dọ̀ ní sùúrù ẹ̀. Má ní sùúrù débẹ̀, má ní sùúrù lérí òṣì kó sì ọmọ tán oníbọ́lọ̀ ṣe mú wánu. Ẹni tó ní ọ́ dáa fún ẹ̀ṣẹ̀ ni ó sunkún sí lọ́rùn ni. Ayé sì ní sùúrù lérí àìsàn káìsàn jẹ́ kó ní àtọ̀ inú àárẹ̀ lọ́lọ́run tí máa ń gbàgbé èèyàn ọ̀pọ̀ ẹ̀mẹ́. Ẹ̀kẹta, má ní sùúrù fọ́ta. Ọba títí má ti ń gbọ́wọ́ bọ̀, má ti jó gbélé tó fi gé gé lẹ́ẹ̀kan náà. Wọ́n má jọ má jọ má jọ ìjó gbé rárá tó fi gé owó gé lẹ́ẹ̀kan náà ni. Kí ló fẹ́ gbé sí? Islam òun fi àwáyé pé ẹ̀sìn yéé ṣẹ̀sìn olòṣì, ẹ̀sìn kan tó bítífù ni. Kò wá bí òsì mu Sàkíbùlà àrùsọ̀lá ní ọ̀kan náà wà fà. Òun lọ kọ tíra. Ìgbà tí ń béèrè yìí pé kí ló dé tí ọkọ̀ Islam lọ sẹ́yìn, àwọn ọkọ̀ ẹlòmíì tó lọ síwájú. Sàkíbùlà àrùsọ̀lá ní yóò rí bẹ́ẹ̀. Ó ní pọ́blẹ́mù ta nínú Ìsìlámù yìí pé ayé tí àìṣetátá kò ń bẹ̀, àlìkámà tá àṣetátá lọ, òun la ní ká kọjú sí. Ayé tá àṣetátá kò ń bẹ̀, àwa ní ká kẹ́yìn ṣe wípé Ìsìlámù gangan òun gangan ni pọ́blẹ́mù rẹ̀.
الذي يدعو الناس إلى الزهد في الدنيا.
Ó ní pè wá lọ fi súdù fi dúnìá pé ká má wáyé, ká má wáyé, ká má wáyé. Ìsìlámù òfin á má wáyé, á wà lọ́nà tó dáa ní ó ti kà dára rẹ̀ áhírà. Nàjà lùwádìí làdínà láyò rí dúnà olúwa fìlà áàdì wàlá fàṣàdà wàlẹ́
نجعلها للذين لا يريدون علوا في الأرض ولا فسادا والعاقبة للتقوى.
á wà lọ́nà tó dáa ní. Àmọ́ á lù ibi tá a ti wá ní pọ́blẹ́mù tó fi dàbí pé wàhálà wà pọ̀ ní ìsìlámù, ojú táwọn àfáà fi wò pọ̀, ojú táwọn onímọ̀ fi wò pọ̀, àmójú méjì ọkọ̀ mà pípọ̀. Ojú pìnà àkọ́kọ́ ni pé gbogbo àwa tá a jẹ́ lẹ́sìn, pàápàá jùlọ àwa tá a jẹ́ àfáà, a fi màárà bátìrì fákìrì sí di ẹ̀sìn gángan. Bọ́ ọba rí pásítọ̀ nísìn, ó lè jẹ́ báńkà, Ó lè jẹ́ ẹnjìníà, omi ọ̀yà nǹkan míì, ó lè jẹ́ tírélà. Muharabatu fakiri lọ́wọ́ àlọ́hún àwa lòun pásítọ̀ ṣọ́ọ̀ṣì, ó rówó ṣọ́ọ̀ṣì o, kò rówó ṣọ́ọ̀ṣì o, ó ti níbi tí ó máa rówó mórí jù ti wà fún wa. Àwa kéwútà ní ìsìn ẹ̀la fẹ́ sàfà kéwútà ké sàfitíkẹ́ẹ̀tì wa gan wọ̀ gbá ìlú wọ̀ wẹ́kọ̀ gbẹ̀ lẹ́yìn kọ́ lọ bí súná àbọ̀lọ kírun sókúra àbí kọ́ lọ àti arábíkìtì sà ní wọ́n tó ti wọ́ ibi tí ọba ti jẹ́ pẹ́ ní ọ́fíìsì alálàájì ni òṣèlú ti gbà á máa lọ́wọ́.
Anakumullah. Wọ́n ti gbà wọ́n pọ̀ mẹ́.
Ìsídẹ̀ ọ̀sọ̀ pé ẹ̀yin ò ṣe wàhálà fáńgbà tá à ń dìbò Aláàjì ìtọ́wé yẹn tún ṣe wàhálà ọ̀dẹ̀ táì kí ni mo fẹ́ fún ẹ lọ ṣe sí àmàlú bọ́ọ̀lù kí ni wọ́n ń bẹ̀ ọjọ́ ọ́fíìsì ẹ̀ àní mórídù ọ̀nà wo àwọn bàbá jọ̀hún dẹ̀ ní mórídù inú mórídù àwọn bàbá jọ̀hún omi ìkọkùnú wọn àbá ni kò díjà àfẹ́ lọ́wọ́ okùn ní kọjẹun omi inú wọn ń kọ apẹ̀rẹ̀ omi inú wọn àgbẹ̀ ni omi inú wọn ń sọ àwọn tó bẹ̀ wá ń sọ ní àfáàsì ni wọ́n. Wọ́n fi ìhun sọ ọ̀hún ṣe mọ́rídù ibi tí wọ́n máa gbà lówó tí wọ́n fi jẹ àlẹ́ àìlè nípa ànábì ní kéèyàn jẹnu sí ọwọ́ ẹ̀ kò díjà àfa àwọn lọ́wọ́ omi ń da tíra àwọn náà ń pè ní káàtìbí àbá káàtìbí òkè kúrá tíra ní ń dà ní fi jẹun àfa tì ní àfọwọ́n tún ní àtúnwò ní fi jẹun mọ́rídù tiẹ̀ nu. Lẹ́yìn eléyìí wọ́n tún wá sí màárà bá tó fákì wọ́n ní àṣírí fún nǹkan kọ̀ọ̀kan wọ́n láṣìírí faṣọ wíwọ̀ tí asòfin ní jẹ wọ́n sì bùkátà láì wọ́n mẹ́rin àsámìnà láì sì wà nánú làwọn àbílù wọ́n láṣìírí ẹ̀ lọ́tọ̀ wọ́n láṣìírí oúnjẹ jíjẹ níbi ebi bá ń pa ni bàbá tó ti ọlọ́mọ mẹ́sà yà fi wọn bàtà ń tẹ̀lé wọlé kéwú ẹ̀ ń lọ wọlé kéwú ẹ fẹ́ máa dágbé wọn wá ní wá bó bá kẹ́ mọ́ wá dànù mi nílé bó bá kẹ́ mọ́ wá wàhálà mi jẹ́ fún ọ ní tọ́ máa fi ṣayé tọ́ máa fi jẹun ọwọ́ ni lọ hàn bàbá náà wá sójú náà wọ́n ní hàn lílá fi kùrẹ́sì mẹ́ta sínú tákàdá bọ́bọ́ wa hàn wá mú gbogbo ọ̀ràn oúnjẹ bíi ráìsì díẹ̀ èlùbọ́ díẹ̀ iṣu díẹ̀ mú díẹ̀ díẹ̀ ìsẹ̀mú díẹ̀ díẹ̀ ọwọ́ àfi ṣe gàrí owó epo sọ́mẹ́nu ọ̀nà máa ké fúlàtù máa dáàbò kọ̀ọ̀kan láràárọ̀ wọ́n máa fọ̀ gbogbo jẹ̀wọ́n ní tútù.
Sí bùkátà Allah. Alifakiri.
Àyíká tí wọ́n bá débẹ̀ nù. Màálà bá ti dú yìí ni wọ́n ṣe ń pé kébi ọmọ pa wọ́n. Wọ́n ní èyí tó jẹ mọ́ pé bá a pèsè àsùnwọ̀n ọmọ ọ̀fẹ́ ọgbọ́dúdé wọ́n ní tí wọ́n lè sà. Tó bá wá kù ní stéèjì yẹn pé wọ́n wá fẹ́ ṣe bùkátà. Bùkátà wá dé afẹ́ sì máa lọ lé ọkọ ni afẹ́ kó máa ní wọ́n fẹ́ gbọ́ bùkátà kan ni wọ́n ní tí wọ́n lè túnú tíra nínú kúndí wọn ló kọ Ọlọ́run tí wọ́n pè tọ́nà wọ́n sì bí jọba bí abùkátà ni wọ́n sì máa bàrà bá tó fákìrì. Àwa lónìí àwa àgbárí sáàsì débẹ̀ àkẹ́kọ̀ọ́ débẹ̀ àtijáde aládàáfà àwa bọ́sáyé bùkátà ti ń fà wá kí la fẹ́ fi yanjú bùkátà báwo ni àṣẹ nítorí pa fẹ́ sáyé tákọ̀ lọ́lọ́run báwo la nítorí pa fẹ́ mójútó tọ́lọ́run ọba táyé tara wọ́n bàjẹ́ Ọlọ́run ò fẹ́ kọ́ nǹkan bàjẹ́ nu méjèèjì hálù ti bẹ̀rẹ̀ ń pẹ́ aráàlú fún ọ̀ràn ni hálù ẹlẹ́ẹ̀kejì nínú Ìsìlámù òun la fẹ́ gan obìnrin àbí gan ọmọ bọ́ba débùté èrò ní ìsìn bọ́ọ̀bá ń bá rí sí lálàárù ọmọ bá Gàníyà ọmọ bá Làtífá ò lè bá ise máa ń bẹ̀ ò lè bá Kọ́fọ́ọ̀tì ń bẹ̀ ò lè bá Ẹ́sítà ń bẹ̀ nítorí pé ẹ́ ò lè bá Rẹ́sẹ̀lì ń bẹ̀ àwọn sáyé wọn máa níwọ̀n wọ́n bí dèdè tí wọ́n lè tọ́ Ọlọ́run ní wọ́n máa wèrè lẹ́yìn bá dénú Ìsìlámù ọwọ́ àbí agbára rẹ̀ ọ̀ka ń tó bí gan mọ́ ọwọ́ àti pé òtí ìkú wọn sì ń gbígùn rẹ ọwọ́ aláṣẹ rẹ kan bẹ lẹ́kọ̀ọ́ ọmọ rẹ ń lọ ọmọ rẹ gbé bẹ́ẹ̀ ọ̀gá bẹ́ẹ̀ ń Kàdúná téèkù tó ń bẹ láyé kí ló bí wọn fún. O ti ṣe kọjá ara rẹ òun ni ọ̀jẹ́ kó sì kó tètè tán lẹ́nu Ìsìlámù kó wá gbà nábì yé àyígbà nábì yé òní pé ànábì ní ibi ọ̀nà àbáyọ wà fẹ́yàn láyé ibi sàwájì ni bọ́ba ṣe fẹ́ mi pípọ̀ sí yóò ṣe dáa fún ọ sí ànábì òwí bẹ́ẹ̀ ìyàtọ̀ mẹ́nu sàwájì àti nìkáì lọ́dọ̀ àwọn àfáà báwo la ànábì ṣe ní odò sàwájì tó wí kò pé o kó wọn kúnlé bọ́ba lè ṣe súnmọ́ ìyàwó rẹ sí bẹ́ẹ̀ lọ́ ló ṣe sí fún ọ sí àlìfáríjù wàlìfàrájù wọ́n máa yẹ tàwa káyé.
Ìsìlámù àti ìgbésí ayé rẹ̀ àtẹ̀sìn kò lè mú méjèèjì papọ̀. Ọlọ́run ní tó ọba ti mójútó tọ̀hún látàdá nàṣíbá kámẹ́rà nìyá.
وأحسن كما أحسن الله إليك.
Ọlọ́run ní bí mo ṣe ṣe dáadáa sí ọ ní ó ṣe dáadáa sí mi, má purọ́ mọ́ mi, má dọ̀tí mi, torí tí ọba ti da fún ọ, wọn ó bu mi lára rẹ, má jẹ́ wọn ó bu mi.
ولا تبغ الفساد في الأرض.
Ọlọ́run ní tó bá dà fún ọ tó má ṣe bàjẹ́ lórí rẹ.
إن الله لا يحب المفسدين.
Tí máa ń balẹ̀ jẹ́ Islam ẹ̀sẹ̀ òsì, ànábì tó fi rán kìí sọ lòsì, ọba tó ní kìí sọ bó lòsì, ọlọ́mọ kò sì ta wá.
Ọlọ́mọ kò sì ta wá.
Subhana rabbika.
Sùlẹ̀mánà bọ̀dọ̀ bá ròkè yá.
إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور أجورا ويزيدهم من فضله إنه غفور شكور. الذي لنا دار المقامة من فضله هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. محمد محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم.